Yes, sir. Fúnṣọ́, gbọ́, kí láǹfààní ṣòkòtò tá a rán tó ń sọ ní lówó nù? Àfihàn joyè àwòdì, ẹ ò lè dádìí ẹ gbé. Ìwọ àti àwọn team ẹ, ẹ mú ọ̀daràn tì ní ọ̀daràn tí gbogbo ayé dẹ̀ ti mọ̀ pé ọ̀daràn ni. Ẹ ò wá rí ẹ̀sùn kà sí lẹ́sẹ̀ tí ó dẹ̀ fi win ní case yẹn mọ́ yín lọ́wọ́ nílé ẹjọ́. Kí ló wá jẹ́ undercover fún? Kí ló dé tán fi ń pè ẹ́ ní detective?
We're sorry, sir.
Sorry? Sorry for yourself. Igi tí èmi rò pé ó lè ṣe é fẹ̀yìntì nìyí, mi ò mọ̀ ẹ́ gbé igi yẹ̀bùyẹ̀bù ewébẹ̀ lásánlàsán nìyí. Anyway, ìpinnu mi lélẹ̀, mo tú àwọn squad yín ká kí oníkálukú kó máa ṣiṣẹ́ ta rẹ̀ pending the time tí mo fi máa wá àwọn kan ṣe sí.